ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم من همزه ونفخه ونفثه. بسم الله والحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أهل الله وبعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, ọba tí ọpẹ́ tọ́ sí, ọba tí ó yẹ á máa dúpẹ́ fún gbogbo ìgbà láwọn oore tó ṣe, kódà tí ó bá tẹ̀ ṣe oore tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́, dúpẹ́ fún lórí èyí tó ṣe tí ó sì tọrọ lọ́dọ̀ ẹ̀ tó fi ṣe. Torí pé oore àlàáfíà ó ṣàgbà oore, oore pé wọ́n bí wa sáyé ó ṣe àgbà oore. Pẹ̀lú bẹ́ẹ̀ náà, walakinna akthara nnasi la yashkurun, la yafqahun, la ya'lamun. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn kò yé wọn, wọn ò sì mọ̀ pẹ́ dú. Kí lọ́lọ́run wá ṣe fún mi? Àìmọye nǹkan ló ṣe fún ẹ. Ṣé o tọrọ lọ́dọ̀ ẹ̀ pé kó wáyé kó tó wáyé? Oore ńlá ló jẹ́. Oore yẹn tó wá ṣe fún ẹ, ó ṣàgbà gbogbo oore tó kù. Torí pé o dáyé ló fi mọ̀ pé ó yẹ kó o lówó ló fi ń tọrọ owó lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run kí ó ṣe mí, kó ṣe mí àti ẹ ní ẹrú tí ń more. Nínú àwọn nǹkan tí a fi ń more fọ́lọ́run, òun náà ni tí a fẹ́ bára wa sọ lónìí. Kí a tó máa wá tẹ̀síwájú, a kí ojúlé iṣẹ́ Sunna TV, kí Ọlọ́run kí ó bá wa jẹ́ ó mọ gbòòrò sí i, kọ́lọ́run má jẹ́ ó rẹ̀yìn láéláé, kò ní jóná o, yóò mọ̀ nílọsíwájú ni. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Lẹ́yìn eléyìí, a kí gbogbo àwọn bọ́rọ̀dà wa tí wọ́n pìlẹ̀ ojúlé iṣẹ́ yìí, kí Ọlọ́run kí ó bá wa san wọ́n ní ẹ̀san rere. Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n kàn sálẹ̀ àpò, yóò mọ̀ nílọsíwájú. Ọlọ́run sì fi àlùbáríkà sí gbogbo iṣẹ́ ìṣe wọn, òwò wọn, Ọlọ́run fún àlùbáríkà sí. Ọlọ́run ò ní dá wọn dá bùkátà wọn. Gbogbo ọ̀rọ̀ wọn, ọlá wọn yóò mọ̀ gbòòrò sí ni. Àmín. Lẹ́yìn eléyìí, a tọrọ fáwọn dòkítọ́rù wa pàápàá náà, kí Ọlọ́run jẹ́ kí á rí wọn pẹ́, kí Ọlọ́run jẹ́ á rí wọn jìnnà. Àwọn tí ó já sí pé àwọn náà ni wọ́n jẹ́ aṣojú ilé iṣẹ́ yìí, Ọlọ́run yóò fún wọn ní okun àtagbára tí wọ́n fi mọ tẹ́ lọ tẹ́ bọ̀, tí wọ́n fi mọ lọ, tí wọ́n fi mọ jíṣẹ́ yìí dé ògóńgó. Ọlá ìjẹ́ kan ṣe Ọlọ́run. Ohun tí a mú wá, òun náà ni ohun tí à ń pè ní àdádálẹ̀. Òun náà ni a mọ̀ pé kí a jọ gbéyẹ̀wò ní àkókò yìí. Kí ni tá à ń pè ní àdádálẹ̀? Àdádálẹ̀, ṣé èyí tó dá ń bẹ? Àdádálẹ̀ nínú ẹ̀sìn, ṣé èyí tó dá ń bẹ? Ṣé èyí tí ò dá ń bẹ? Inshallah, n ta fẹ́ gbéyẹ̀wò nìyẹn. Àdádálẹ̀, kí là ń pè bẹ́ẹ̀? Oríṣiríṣi àwọn àdádálẹ̀ tó sì wà láwùjọ wa, á mẹ́nubà mélòó kan bẹ́ẹ̀. Bákan náà, Àwọn olóburú jù láwọn àdádálẹ̀. Ṣé àdádálẹ̀ náà bákan náà ni gbogbo ẹ̀rí ni àbí wọ́n jura wọn lọ? Gbogbo náà la fẹ́ mọ̀ gbọ́ insha Allah ta'ala. Kí là ń pè ní àdádálẹ̀ lọ́dọ̀ àwọn elédè Lárúbáwá? Ìgbà tí wọ́n fẹ́ ṣàlàyé ní tá à ń pè ní àdádálẹ̀ fún wa, wọ́n ní nǹkan tó já sí pé kò ní àpèjúwe tẹ́lẹ̀tẹ́lẹ̀ ká wá gbé wá. Ní tá a gbé wá tá a dálẹ̀ tí ò ní, kò lápèjúwe, kò láfiwé kan tẹ́lẹ̀tẹ́lẹ̀. Táwa sọ pé bóyá èyí tá a dálẹ̀ yìí ó jọ èyí tí wọ́n ní tá à ń pè bẹ́ẹ̀ nìyẹn. Ẹ rí i pé kò tíì sí sánmọ̀ tẹ́lẹ̀ kó tó wá di wípé Ọlọ́run wá dá sánmọ̀. Kò tíì sílẹ̀ tẹ́lẹ̀ kọ́lọ́run tó wá dálẹ̀. Ló fi ń sọ fún wa pé badi'us samawati wal ard. Ọlọ́run ọba, ọba tí ó dá sánmọ̀ ni, ó dá gbogbo sánmọ̀ méjèèje àti gbogbo ilẹ̀ pátápátá, Ọlọ́run ló dá. A rí àyà yìí nínú Suratul Baqara, àyà 117. N tá ń pè ní àdádálẹ̀ lọ́dọ̀ àwọn àfá elédè, òun la ṣàlàyé yẹn. Nínú ọ̀rọ̀ ẹ̀sìn, n tá ń pè ní àdádálẹ̀ nínú ẹ̀sìn, òun náà ni n tí kò sí nínú ẹ̀sìn tẹ́lẹ̀ tá wá dálẹ̀. Kò wulẹ̀ sínú ẹ̀sìn Ìsìlámù tẹ́lẹ̀. Nígbà tó yá tán kan la rí pé ó yẹ káwa náà ní nǹkan tá a mọ̀ ṣe. Àbá rí pé àwọn ìjọ kan, àwọn ń ṣe kinní kan, a rí pé àwa náà gbọ́dọ̀ ní nǹkan kan tí ó jọ ohun tó ń ṣe yẹn, káwa náà mọ̀ ṣe. Ṣé bí wọ́n ń ṣe ìṣọ́ òru, ẹ jẹ́ káwa náà mọ̀ jíròrò, ká mọ̀ ṣe nǹkan báyìí. Gbogbo àwọn nǹkan tí à ń pè ní àdádálẹ̀ ni ẹ̀wọ̀n. Àdádálẹ̀ sì ní èyí tó jẹ́ ti àdìọ́kàn ń bẹ, èyí tó jẹ́ ti ẹ̀sìn ń bẹ. Yóò mọ̀ yé wa insha Allah ta'ala. Gbogbo nǹkan tá a sì sọ yìí látòkè délẹ̀ láwọn àdádálẹ̀ tí a bá mú wá, ó lè jẹ́ ti àdìọ́kàn, ó lè jẹ́ ti ẹ̀sìn, gbogbo èèyàn yẹn látòkè délẹ̀ èèwọ̀ ni. Èèwọ̀ ni tí yẹn gbọ́dọ̀ jìnnà sí. Àwọn àfáà sọ fún wa pé n tá ń pè ní àdádálẹ̀ ọ̀nà méjì ló pín sí. Wọ́n ní àdádálẹ̀ kan wà tó jẹ́ pé ọ̀rọ̀ ẹnu ni. Ó ti yé nísìn, ọ̀rọ̀ ẹnu ni tó jẹ́ ti àdìọ́kàn. Àdádálẹ̀ kan wà bẹ́ẹ̀. Àdádálẹ̀ míì sì wà tó já sí pé nípa ti ọ̀rọ̀ ìjọsìn ni ló wà fún, tó jẹ́ ti ìṣe. Àdádálẹ̀ ọ̀rọ̀ ẹnu, ọ̀rọ̀ ó wà, àdádálẹ̀ ìṣesí ó wà. N táwọn ń pè ní àdádálẹ̀ ti ọ̀rọ̀ tó jẹ́ ti àdìọ́kàn, ara ẹ̀ náà ni àwọn ọ̀rọ̀ tí ọ̀kan nínú àwọn tí àwọn ọlọ́nà lóríṣiríṣi nínú ẹ̀sìn tí wọ́n ń dá sí ọ̀rọ̀ ẹ̀sìn, tó ìjá sí pé gbogbo àwọn àdìọ́kàn wọn kò bá a mu, tí wọ́n ń kó wọnú ẹ̀sìn, tó yàtọ̀ sí kí ni Ọlọ́run sọ, kí l'Ànábì sọ. Àwọn ọ̀rọ̀ ẹnu wọn nínú àwọn àdádálẹ̀ ni. Lápèjúwe, à ń pè àwọn kan ní Al-Mu'tazila. Àwọn sọ pé Ọlọ́run ọba, ẹnìkan Ọlọ́run ọba, á rí Ọlọ́run láàfi ìjìhà, kò láàyè rárá. Ó ti yé nísìn, tí ò ní àyè kan pàtó, àmásàrí kò láàyè kan pàtó tá ti rí. Ọ̀rọ̀ ò sì rí bẹ́ẹ̀. Kókó ni pé ó bá dijọ́ alqiyama, Ọlọ́run ní wujuhun yawma idhin nadhira ila rabbiha nadhira. Ó bá dijọ́ alqiyama, àwọn ojú kan wà tó já sí pé wọ́n tutù. Kí ló mú kó tutù? Dáadáa wọn tán ṣe láyé ni, ẹ̀sìn wọn tí wọ́n ṣe ni, ìgbàgbọ́ wọn tí wọ́n ní ni, tí wọ́n sì kú lórí ìgbàgbọ́. Ila rabbiha nadhira.
Wọ́n ó rí èmi Ọlọ́run ọba báyìí níjọ́ àlùkìyámà. Ààyè ibi tọ́lọ́run tó sì fẹ́ rí Ọlọ́run náà ni wọ́n rí Ọlọ́run. Ó ti yé nísìn. Àwọn wá ń sọ pé kò láàyè pàtó tọ́lọ́run wà, oríṣiríṣi ọ̀nà ló wà. In tá a fẹ́ gbọ́ inú ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ni, tabayídà Ọlọ́run tó ní, abáyídà Ọlọ́run tó ní, abáwọ̀ èèyàn Ọlọ́run tó ní. Tọ̀ tá bá sọ pé Ọlọ́run wà láàyè kan ṣo, àmọ́ mímọ̀ ẹ̀ ó kárí gbogbo ayé, ọ̀rọ̀ lélẹ́yìn ó sì wà lábẹ́ àkídà ahli sunnah wal jama'a. Inú àwọn ọ̀rọ̀ àwọn tá a sọ yìí, àwọn khawarij, àwọn ọ̀rọ̀ ẹnu wọn bíi kí wọ́n máa sọ fún ẹni tí ń hùwà, ẹni tí ń ṣe Ọlọ́run, ẹni tí ń ṣẹ̀ṣẹ̀, kí wọ́n máa sọ fún pé kèfèrí ni. Ó ti yé nísìn. Bíi kí wọ́n ṣẹ̀ṣẹ̀ kan nísìn, lápèjúwe, kán ẹni tí ń fáwọn ọ̀gbọ̀n nísìn kan sọ pé kèfèrí ni. Ó ti yé. Kán ẹni tí ń ṣe àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, ṣẹ́mọ̀ ọ̀tọ̀ ni pé kíyàn ṣẹ̀ṣẹ̀ kan tó lè yí kúrò nínú ẹ̀sìn tí ó sọ di kèfèrí, ọ̀tọ̀ lẹ́yìn, kìí ṣe yẹn là ń sọ. Àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá tí kìí múyàn kúrò nínú ẹ̀sìn, tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ yẹn á tún padà wá ṣe kí ni, á tọrọ tútúbá lọ́dọ̀ Ọlọ́run, kọ́lọ́run tó wá foríjì wá pẹ̀lú àìtúpadà sídìí iṣẹ́ yẹn tọ́lọ́run fi foríjì yàn. Gbogbo àwọn eléyìí látòkè délẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá yìí, àwọn ọmọ ń sọ pé gbogbo ẹni tó bá ti ṣẹ̀ ó ti di kèfèrí. Kódà nínú wọn náà làwọn tó já sí pé wọ́n lè sọ pé gbogbo ẹni tí ó bá ti fi ṣíbí fi jẹun kèfèrí ni, àbí gbogbo ẹni tó bá ti fi ṣíbí jẹun, wọ́n lè sọ pé gbogbo ẹni tó bá ń fi ṣíbí jẹun kèfèrí ni, torí pé Ànábì sallallahu alaihi wasallam ọwọ́ ló fi ń jẹun. Wọ́n lè sọ pé ẹni tí fi ṣíbí jẹun ní ìsìn kèfèrí ni, tó ìjá sí pé ìsọkísọ gbáà ni, ọ̀rọ̀ tí ó wúlò ni, àìgbàgbọ́yé ẹ̀sìn ni. Gbogbo àwọn eléyìí náà bí dáa lòun yẹn náà, àdádálẹ̀ ní gbogbo ẹ̀ tí ó sì dáa. Wọ́n dá ilé yẹn lẹ̀ ní kò sí pìlẹ̀ fún wọn, ò ní hadithi kankan fún báyìí, wọn sì ní àyà kan ṣo báyìí ní Al-Qur'ani fún tí ó mọ̀ jẹ́rìí sí ọ̀rọ̀ yẹn. Torí bẹ́ẹ̀ yẹn gbọ́dọ̀ jìnnà sí gbogbo àwọn eléyìí. Ìwọ náà tó bá wà tó wà lérí ọwọ́ wọn, tó wà lábẹ́ wọn, àbí tó ń rìn lórí ìlànà wọn, padà sẹ́yìn wọn, wàláhì kò sóríire ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, torí pé èèyàn ò gbọ́dọ̀ fi ìdájọ́ tó yàtọ̀ sí Ọlọ́run, ìdájọ́ Ọlọ́run àti ti Ànábì, èèyàn ò gbọ́dọ̀ fi ṣèdájọ́. Èèyàn ò gbọ́dọ̀ fi ìdájọ́ Ọlọ́run ọba ńlẹ̀ hàn, èèyàn ò gbọ́dọ̀ fi ìdájọ́ Ọlọ́run ọba ńlẹ̀ àti ti Ànábì kó máa fi ìdájọ́ nǹkan míì fi ṣèdájọ́ lẹ́yìn tọ́lọ́run àti ti Ànábì tá a fẹ́ sọnù. Torí bẹ́ẹ̀ a gbọ́dọ̀ dúró lórí qala Allahu qala Rasul. Gbogbo àwọn eléyìí tá a wí wọ̀nyí, àwọn àdìọ́kàn tí ò dáa ni, àwọn ìgbàgbọ́ tí ò dáa ni, tó sì yẹ kí ká jìnà sí i. Ìwọ náà tó mọ́ ń sọ fáwọn èèyàn pé kèfèrí ni wọ́n, Ìsìláàmù ṣe léèwọ̀ o, mọ́ sọ bẹ́ẹ̀ o. Ọ̀kan náà àwọn àfáà àgbà tó ti ṣíwájú nínú àwọn salaf, wọ́n ní téèyàn bá sọ fún ọmọ ìyá ẹ̀ pé ṣetán, kó tó mọ̀ pé òun náà ti di ṣetán. Bẹ́ẹ̀ ni, ó bá sọ ṣetán fún ọmọ ìyá ẹ̀ nínú ẹ̀sìn, wọ́n sọ pé ṣetán, mọ̀ pé òun náà ti di ṣetán o. Kọ́lọ́n kó wá kó fi àṣẹ kò ń gẹ́ kí a mọ̀ sọ nǹkan tó dáa tó bá Ọlọ́run, tó tẹ́ Ọlọ́run ọba lọ́run ní kí ó mọ jẹ́ àmọ́ rí sọ. Àwọn tí ò bá tẹ́ Ọlọ́run ọba lọ́run, kọ́lọ́run mọ̀ jẹ́ àmọ́ rí sọ. Àmín. Gbogbo àwọn táwí wọ̀nyí, àwọn tá ń pè ní àdádálẹ̀ ti ọ̀rọ̀ ẹnu, tó jẹ́ pé àwọn tó pilẹ̀ jù àwọn láka wọn yẹn, nínú wọn láka yẹn. Bákan náà, àdádálẹ̀ kejì tá a sọ tó jẹ́ nínú ẹ̀sìn, tí a sì ń pè ní àdádálẹ̀ ìṣesí tí kìí ṣe tọ̀rọ̀ ẹnu, òun náà ni kí èèyàn máa ṣe ìjọsìn pẹ̀lú nǹkan kan tí Ọlọ́run ọba ò ṣòfin ẹ̀, Ọlọ́run ọba kọ́ ni ó pàṣẹ, kí èèyàn dédé máa mú nǹkan míì wá lọ́gbọ́ eré ẹ̀ kó rò pé à ẹ dákun, gbà tá a bá kírun tán nísìnyí, Ó yẹ Ọlọ́run ọba tayọ ẹni tó já sí pé a mọ̀ kí wákàtí márààrún nìkan fún. Ó yẹ ká tó wá nǹkan kan míì tá tó dálẹ̀ tá mọ̀ ṣe. Àà, kí ló dé? Tó bá jẹ́ pé nẹ́fìlà ló bá ń fi àwọn àsìkò ẹ fi yàn, ó sì dáa ju pé kò tó wá dá nǹkan kan míì lẹ̀. Kó bá sì fẹ́ yan nẹ́fìlà ọ̀hún, ó ní pé àwọn èèyàn pé kẹ́ wá kẹjọ mọ́ yan, ó mọ̀ dá yàn ni fúnra ẹ̀. N tá ń pè, tá a wí òun náà ni pé àdádálẹ̀ tó jẹ́ ti àwọn ọ̀kan nínú àwọn nǹkan ìjọsìn, ó kàn ro nǹkan kan lọ́pọlọ ni, ó gbé kalẹ̀ pé kí ó yẹ kí eléyìí náà wà ká mọ̀ ṣe. Àdádálẹ̀ lẹ́yìn náà, léyìí tó já sí pé kì í ṣe Ọlọ́run ọba ló ṣe lófin, òun kọ́ ló ṣe lẹ́tọ̀ọ́. Ṣe rí bídíà eléyìí, ìran bídíà yìí, òun tiẹ̀ ìpín yìí nínú bídíà, ìpín kan tó já sí pé ó pín sọ́nà mẹ́rin ni. Àkọ́kọ́ bẹ̀, in tó ti wà nú ẹ̀sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀, àbí in tó já sí pé nǹkan tó já sí pé a fẹ́ fi sínú ẹ̀sìn, in tó já sí pé a fẹ́ fi sí inú ẹ̀sìn. Lápèjúwe, kéèyàn dá ìjọsìn kan lẹ̀ èyí tí Ọlọ́run ọba ò lọ́wọ́ nú ẹ̀, tí Ọlọ́run ọba ò ṣe lófin. Bíi kéèyàn sọ pé nísìnyí kéèyàn gbérùn kan kalẹ̀, nígbà káà náà mọ kírun, ká mọ kírun kan báyìí báyìí. Lóòótọ́ ń kí àsùbà sásìkò ẹ̀, ń kí àyílà sásìkò ẹ̀, àlásàrì, mọ́gíríbì, ìṣáà, ń kí gbogbo ẹ̀ sásìkò ẹ̀. Àmọ́ ó rí i pé ó yẹ ká tó ní ìrun míì náà tá tó mọ kí, tá fi mọ bẹ Ọlọ́run. Tá bá fẹ́ kí náà, ká mọ kí lápapọ̀ ni. Gbogbo eléyìí àdádálẹ̀ lòun náà. Aw siyaman ghayr mashru', aw siyaman ghayr mashru', àbí kó já sí pé ààwẹ̀ tó já sí pé kò sí ńlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ̀sìn Islam kọ́ ló ṣe é lẹ́tọ̀ọ́. Ẹ rí i pé bídíà yìí ń tán fẹ́ sọ fún wa ni pé nǹkan tó jẹ́ ọ̀kan nínú àwọn àníwá ìbáàdà, nǹkan tó jẹ́ nǹkan nínú àwọn nǹkan tá a fi ń ṣèjọsìn ló mú, ló wá, ó wá ń ṣe lásìkò tí ẹ̀sìn Islam sọ fún wa pé ká ṣe ń gbà yẹn. Ó ti yé nísìn. Àbí ó mú tán ló wá mú dẹni sí ẹ̀, ó ṣe é bá mi tó yàtọ̀ sí bí ẹ̀sìn ṣe sọ. Ẹ rí i pé a mọ́ kírun nínú ẹ̀sìn, òun náà wá ní kó yẹ káwọn mọ́ kírun kan. A mọ́ ń gbààwẹ̀ nínú ẹ̀sìn Islam, òun náà wá ní kó yẹ káwọn mọ́ gba àwẹ̀ kan lásìkò báyìí. Gbogbo eléyìí wọ́n ní gbogbo ẹ̀ kí àdádálẹ̀ lòun náà. Èyí tó jẹ́ ìpín kejì, òun náà ni az-ziyadatu fil ibadati al-mashru'a, èyí tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ tọ́lọ́run ṣe lẹ́tọ̀, ìjọsìn tó ti wà ńlẹ̀ tọ́lọ́run ṣe lẹ́tọ̀, gẹ́gẹ́ bí ìrun zuhur, àyílà tọ́lọ́run ti ṣe lẹ́tọ̀ tẹ́lẹ̀, tó já sí pé mẹ́rin ló sọ pé ká mọ́ kí, kí ọ wá ní ẹjá sọ di mẹ́fà, ká sọ àyílà di mẹ́fà, ń pé ìgbà tó yẹn ń pé agbára wà láṣẹ mọ́ kí mẹ́rin. Ọlọ́run ti mọ̀ pé bóyá kò ní ságbára ló fi sọ pé ká mọ́ kí mẹ́rin, ìwọ wà mẹ́gbà tí ń sọ. Subhanallah. Gbogbo àwọn kinní wọ̀nyí ọ̀rọ̀kọ̀rọ̀ ni, ìṣekúṣe ni, nǹkan tí ò dáa ni. Kéèyàn wá sọ pé ìrun tí Ọlọ́run bá ká ní àmọ́ kí, tó ní ká mọ́ kí mẹ́ta, kóun wá sọ di márùn. Èyí tí Ọlọ́run ní ká mọ́ kí ní mẹ́rin, kó sọ di mẹ́fà. Èyí tí Ọlọ́run bá ní ká mọ́ kí ní méjì, kó wá sọ di mẹ́rin àbí kó sọ di mẹ́ta. Gbogbo àwọn nǹkan wọ̀nyí ìpín kan ló tún jẹ́ nínú àwọn ìpín tí àdádálẹ̀ pín sí. Èyí tó jẹ́ kẹta, ma yakunu fi sifati ada'i al-ibada al-mashru'a. Lóòótọ́ ẹ̀sìn Islam sọ fún wa pé tá bá kírun tán ká máa ṣe àdìkár. Ọlọ́run sọ fún Ànábì sallallahu alaihi wasallam nínú suratu Sharhi, Ọlọ́run ní fa idha faragta fansab wa ila rabbika farghab. Tó bá ti kírun tán, ṣe sùúrù, kó o ṣe àdìkár, kó o bẹ Ọlọ́run. Ànábì ti sọ fún wa báwo la ṣe máa ń ṣe àdìkár gbà. Àdìkár tánàbì wa ní ká ṣe, òun náà làwọn yìí, àwọn náà wá ní àdìkár yẹn náà la máa ṣe o, àmọ́ ká máa ṣe lápapọ̀.
Àbí kan tún yí nǹkan kan dá ń bẹ̀. Léyìí tí wọ́n ṣe lónìí, tó bá ti kírun tán, wọ́n gbé microphone, gbogbo àwọn jàmá wọ́n jọ mọ kàǹkan, wọ́n mọ̀ kọ́ sí, wọ́n mọ̀ ká sí microphone. Wọ́n bá ká ìlà tán, wọ́n ṣe, wọ́n ká lásà tán, wọ́n ṣe tán mọ̀ ká Allahumma anta salam wa minka salam wa ilayka yarji'u salam fa hayyina bi salam. Ó ti gbogbo kíní wọ̀nyí àdádálẹ̀ ni o, wàláhì àdádálẹ̀ ní ká filẹ̀. Ẹ̀sìn Ìsìlámù sọ fún wa pé tá bá kírun tán, tá bá kírun tán, ká jókòó ká ṣàdìkár. Báwo la ṣe ń ṣe gbà? Astaghfirullah, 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 Allahumma anta salam wa minka salam, tabarakta ya dhal jalali wal ikram. Ó ti yé nísìn. Àdìkár ni wo dá ṣe fúnra ẹ̀, kí lè náà dá ṣe fúnra ẹ̀, kí lè náà dá ṣe fúnra ẹ̀. Tó bá já sí pé ẹ fẹ́ kọ́ àwọn tí ò tí ì mọ̀ ni, kó má jẹ́ gbà yẹn lẹ́mù. Ó ti yé, kó má jẹ́ ìgbà yẹn lẹ́mù. Ẹ kọ́ àwọn tí ò tí ì mọ̀. Ṣé bí ẹ ti ní ẹni lè kéwú, àwọn tí ò tí ì mọ̀ náà ẹ mọ́ kọ́ wọn lásìkò yẹn. Tó bá tásìkò tí ẹ bá kírun tán, ẹ mọ́ wá ṣe àdìkárì yẹn, ẹnì kọ̀ọ̀kan kó mọ̀ ṣe tiẹ̀ gẹ́gẹ́ bí Ànábì ṣe sọ. Fùrọ́dá fùrọ́dá ni ó yẹ kẹ́ mọ̀ ṣe, ẹnì kọ̀ọ̀kan ni kó mọ̀ dá tiẹ̀ ṣe, kó mọ̀ jẹ́ pé jàmáà jàmáà yẹn àdádálẹ̀ ni o. Ó ti yé nísìn. Ẹ rí i pé àdìkárì yìí inú nǹkan tó wà nú òfin ẹ̀sìn ni tẹ́sì sọ fún wa pé ká mọ̀ ṣe tẹ́lẹ̀, àmọ́ àwọn tó wá ń gbé wá lọ́nà àrà lọ́nà ọ̀tọ̀ bíi pé kí wọ́n ní káwọn jọmọ ṣe ní àpapọ̀. Àbí kéèyàn wá inú àdádálẹ̀ èyí tó jẹ́ kẹrin, òun náà ni pé ìyẹn ìpín kẹrin, òun náà ni ma yakunu bi takhsis waqtin lil ibada al-mashru'a lam yukhassisuhu ash-shar'u ka siyami yawmin nisfi min Sha'ban. Èyí tó jẹ́ ìpín kẹrin ni pé kéèyàn ṣẹ̀ṣà àsìkò kan fún ìjọsìn tí ẹ̀sìn Islam sọ fún wa pé ẹ̀sìn Islam ṣe lófin fún wa, èyí tí Ànábì ṣe lófin fún wa, àbí èyí tí Ọlọ́run ṣe lófin fún wa, kéèyàn wá ṣẹ̀ṣà àsìkò kan láti máa ṣe tó já sí pé ẹ̀sìn Islam ò sì ṣẹ̀ṣà ẹ̀ fún wa ń pé ká ṣe ń gbà yẹn, kò ṣẹ̀ṣà àsìkò yẹn fún wa, àmọ́ àwọn ṣe àlẹ́ṣà tí wọ́n ń ṣe lásìkò yẹn gẹ́gẹ́ bí ẹ̀ǹtìkáf. Ẹ̀sìn Islam, ẹ̀sìn Islam tẹ̀ ṣẹ̀ṣà eléyẹn, ó ṣẹ̀ṣà eléyẹn fún wa, ó sọ̀gbà tí a ṣe kíyẹn mọ́ wá ṣe lásìkò yìí. Ó ti yé nísìn, kò dáa kíyẹn mọ́ ṣe ìtìkáfù lásìkò yìí, kò dáa. Tí o bá fẹ́ ṣe àbí kíyẹn mọ́ ṣe ìtìkáfù lásìkò yìí, nǹkan tó dáa nù. Láàkín tarawih mo fẹ́ sọ, tarawih kíyẹn mọ́ yan náfìlà ní tarawih bá ṣe ń kí ní nínú àwẹ̀ yẹn, kéèyàn wá sọ pé tọ̀ gbàtàwẹ̀ ti lọ nísìn kò sí problem, ṣé bí a fi ń pe Ọlọ́run náà ni, ẹ jẹ́ á mọ́ kójọ ní ọjọ́ jeudi ká mọ́ yan náfìlà, ká mọ́ ṣe kinní kan lẹ́yìn ìṣá ẹ̀, gbogbo eléyẹn nísìn àdádálẹ̀ ní kò dáa. Èyí tí ẹ̀sìn Ìsìlámù ò ṣe kíni, kò ṣàlẹ́ṣà, kò sọ fún wa pé ààwẹ̀ Ṣàbán kò ní ká gbà, ó ti nísìn, kò sọ fún wa pé ká gba ààwẹ̀ Ṣàbán èyí tí wọ́n ń ṣe ní ìlàjì Ṣàbán yẹn, nísù Ṣàbán tá a sọ. Donc kéèyàn wá ṣẹ̀ṣà ìgbà yẹn kó mọ gbà rẹ̀. Ṣe mọ̀ pé ẹ̀sìn Ìsìlámù sọ fún wa pé ká akọgbọ́n pé Ànàbí sallallahu alaihi wasallam nínú hadithi tó wá ní pé kò sínú oṣù tí Ànàbí tó fi mọ́ ń gbàwẹ̀ jù lẹ́yìn Ramadan o, àwọn oṣù 11 tó kù, kò sí ìta Ànàbí tó fi mọ́ ń gbàwẹ̀ tó Ṣàbán. Ó ti kò sí ìta Ànàbí fi mọ́ ń gbàwẹ̀ tó Ṣàbán. Ẹ wá wò, wọ́n sọ gbogbo ẹ̀dí àtoríkòdí. Ṣàbán tánàbí fi mọ́ ń gbàwẹ̀ jù yẹn, ìyẹn ni wọ́n fi ilẹ̀ wá jẹ́ pé inú Rọ́jàbù làwọn èèyàn wá ń gbà. Ẹlòmíì ò lè gba Rọ́jàbù tán, wọ́n á ní àwẹ̀ arúgbó. Tó bá já sí pé àwẹ̀ arúgbó ni, àwọn arúgbó gan ò gbọ́dọ̀ bá wa gba tíṣe ni, tó bá tásìkò tá bá ń gba tíṣe ni, àbí Ṣàbán ní tíṣe ni tọ́ tó ẹ̀yìn náà lẹ́ ń pín gbogbo ẹ̀ta arúgbó àti wọ́n tó ọ̀kan ní àwẹ̀ Nana Fatima, Allahu musta'an. Gbogbo kíní àdádálẹ̀ ni, ó ti ẹjẹ́ á jìnnà sí. Kò sí dẹ̀lílù kan fún wa tí ń sọ fún wa pé nísfù Ṣàbán ni o. A bá ti wọnú oṣù tá ń pè ní Ṣàbán, òun náà ni oṣù kẹjọ nínú oṣù òkè, oṣù kẹjọ nínú oṣù òkè. Lẹ́yìn Ṣàbán lamọ́rí Ramadan. Ó ti yé nísìn. Donc Ramadan yìí Ànábì máa ń gbààwẹ̀ bá a ṣe máa ń gbà lágbàtàn. Ṣàbán tún ní oṣù tánàbì tó fi máa ń gbààwẹ̀ jù, gẹ́gẹ́ bá Ànábì ṣe sọ. Ànábì máa ń gbà 27 ń gbà mí, máa ń gbà 27. Ṣe pé Kò sì gba 27, kò gba àwẹ̀ kan, kò gba 27 àwẹ̀ kan nínú gbogbo àwọn oṣù tó kọjá, gbogbo àwọn oṣù yẹn tí ó kù lẹ́yìn Ramadan nìkan tí ń gba gbogbo ẹ̀ pé. Donc bí ó ṣe rí nìyẹn. Gbogbo àwọn nǹkan yìí, ẹ̀sìn Ìsìláàmù ò ṣe é ní ẹ̀tọ́ fún wa ń pé ká máa gbààwẹ̀ Ṣàbán. Téèyàn bá ní àwẹ̀ tó fẹ́ gbà ń bẹ̀, kó gbà á. Àyámùlì bídìí ń bẹ ń bẹ̀, kó gbà á. Ó ti yé nísìn. Àwọn àwẹ̀ ìgbà tí oṣù bá ti di ẹ̀kẹ́ 12, ẹ̀kẹ́ 13, ẹ̀kẹ́ 14, àbí ẹ̀kẹ́ 13, ẹ̀kẹ́ 14, ẹ̀kẹ́ 15, tóṣù bá ti dà bẹ́ẹ̀, kíyàn gbààwẹ̀ lásìkò yẹn tánàbí sọ nìyẹn. Àmọ́ kíyàn wá ní nísù Ṣàbán gbọ́dọ̀ gbà fún kíni, kò sẹ́rí fún tí sọ fún wa pé ká gbà. Ó ti yé nísìn. Nítorí bẹ́ẹ̀, gbogbo àdádálẹ̀ ni. Ẹ jẹ́ á jìnnà sí gbogbo tó bá jẹ́ mọ́ àdádálẹ̀, kó mọ̀ jẹ́ pé a mọ̀ fọwọ́ra wa ṣiṣẹ́ láàmà Ọlọ́run mọ̀ bàjẹ́, tó pé iṣẹ́ tó ṣe tó jẹ́ àdádálẹ̀, ò ní ládàá o, wàláhì ò ní ládàá. Èyí tó tún jẹ́ kọ̀ǹtẹ́rẹ̀ ni pé ó tún gbẹ̀ṣẹ̀ lórí ẹ̀ ni. Nítorí bẹ́ẹ̀, insha Allah ta'ala, a máa tẹ̀síwájú lẹ́yìn ìwọ̀nba ìṣẹ́jú pété.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam, gẹ́gẹ́ bí tí à ń bá bọ̀, albidia, àdádálẹ̀, kí ni ìdájọ́ ẹ̀ nínú ẹ̀sìn? Kí ni ìdájọ́ àdádálẹ̀ nínú ẹ̀sìn? Ṣẹ́rí tá ń pè ní àdádálẹ̀ nínú ẹ̀sìn, gbogbo ọ̀nà tó wù kó pín sí, haram ni. Ó ti yé nísìn. Ẹ̀sìn Islam sọ fún wa pé èèwọ̀ ni gbogbo ọ̀nà tó wù kí àdádálẹ̀ pín sí. Ó pín sí ọ̀nà mẹ́rin ni o, ó pín sí ọ̀nà 10 ni o, kìníkan kìníkan. Àwọn ìlú ó tẹ̀ á pín àdádálẹ̀, wọ́n pín sí ọ̀nà pé albid'atul hasana wal-bid'atu sayyi'a. Kò sí ìpìlẹ̀ fún nínú ẹ̀sìn Islam ń pé àdádálẹ̀ dáadáa wà, àdádálẹ̀ bí wà, kò sí ìpìlẹ̀ fún nínú ẹ̀sìn. Àdádálẹ̀ àdádálẹ̀ ní jẹ́ èèwọ̀ ni. Ànábì sọ pé kúlù, kalimatu kúlù yẹn lil umum, umum ni. Ó ti kálímà kúlù yẹn tufidu al umum lọ́dọ̀ àwọn afáwọn ní nahwu àti àwọn afáwọn ní usul fiqh. Ṣẹ́rí Ànábì sọ̀rọ̀ sọ pé kullu bid'atin dalalah, gbogbo ìran tá a bá ti pè ní àdádálẹ̀, ànù ní bẹ́ẹ̀bẹ́. Ànábì, ọpọlọ Ànábì pé gan, ó lè má sọ kullu bid'a, ó lè sọ pé albid'atu dalalah, ó lè sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ó ti yé nísìn. Àmọ́ wá sọ pé kullu bid'atin dalalah, gbogbo tá a bá ti pè ní ìran àdádálẹ̀ o, ọ̀nà ànù ní bẹ́ẹ̀bẹ́, ànù ní bẹ́ẹ̀bẹ́. Wa kullu dalalatin finnar. Téèyàn ò bá sì padà kó túbá lórí àánú tó bá wà nú ẹ̀ ńgbà tí ń ṣàdádálẹ̀, inú náà lọ́wọ́ padà já sí tó bá kú sórí ẹ̀. Torí bẹ́ẹ̀, kí Ọlọ́run kí kó là wá ń bẹ̀. Ní tá à ń pè ní àdádálẹ̀, nǹkan tó yẹ ká máa jìnnà sí ni. Nínú gbogbo àyíká wa la fi ń gbìyànjú àdádálẹ̀. Ẹ̀sìn Ìsìlámù ó gbé nǹkan míì wá ń gbà mí ń pé báyìí ni ẹ ṣe ṣe. Ọmọ ẹ̀dá ènìyàn ó tún wá àdádálẹ̀ kan, wọ́n tún fi gbá lẹ́gbẹ̀ẹ́. Kí ló dé? Ẹ ṣe bẹ́ẹ̀ sì ṣe sọ. Báwo la ṣe mọ̀ láàmọ́ wá ṣiṣẹ́ tí iṣẹ́ tó yá sí pé wọn ò ní gbà lọ́dọ̀ wa, tó pé iṣẹ́ tá a bá ṣe tí Ọlọ́run ọba ò ní mọ̀ ń pa ẹ̀, tí ànábì ò ní mọ̀ ń pa ẹ̀, tó túmọ̀ pé Ọlọ́run ọba kọ́ ló sọ, ànábì kọ́ ló sọ, tó wá sì ń ṣe, fahuwa radd mardudun, ọ̀rọ̀ nǹkan tó yẹ pé wọ́n dá padà sọ́dọ̀ ẹni, kò wúlò. Ó ti yé. Ní tá ń pè ní bídíà, gbogbo ọ̀nà tó kó kú sí, muharramatun ashaddu tahrim, èèwọ̀ ni nínú ẹ̀sìn. Ẹ̀sìn Ìsìlámù sì ṣe kí ni o, ó lè, ó ní èèwọ̀ ẹ̀, ó gbàgà lọ, ó ní agbára, ìwọ náà ní agbára. Bẹ́ẹ̀ sì ni àwọn tọ́ka rẹpẹtẹ ló wà ní Al-Qur'ani tí ń sọ fún wa pé, àti inú hadith pàápàá náà, hadith, àwọn ìtọ́ka tí ó pọ̀ rẹpẹtẹ ń bẹ ńbẹ̀ tó yá sí pé ń sọ fún wa pé àdádálẹ̀ o, èèwọ̀ ni. Bákan náà, Àwọn hadith tó sì bú àwọn tí ń ṣe àdádálẹ̀ ó wà náà, àwọn hadith bẹ́ẹ̀ wà rẹpẹtẹ. Nínú hadith tí Aisha tí ó gbà wá, ó sọ fún wa pé ó gbọ́ tí òjíṣẹ́ Ọlọ́run kí àti ọlá kó mọ bá tó sọ báyìí pé man amila amalan laysa alayhi amruna fahuwa radd. Gbogbo ẹni tó bá ti ṣe nǹkan kan, man amila amalan, ó ti ẹni tó bá ti ṣe nǹkan kan, èyí ó wù kó jẹ́ nínú iṣẹ́ tó wù kó ṣe, tèmi Ọlọ́run ọba ò ní ọwọ́ nú ẹ̀, tí Ọlọ́run ọba ò mọ̀ ń pa ẹ̀, tèmi ànábì ò mọ̀ ń pa ẹ̀, tó túmọ̀ pé Ọlọ́run ọba ò fàṣẹ sí, kí ṣe Ọlọ́run ọba ló pa á láṣẹ, èmi ànábì kọ́ mo sì pa á láṣẹ, ó kàn rorí ló fi gbé e kalẹ̀, fahuwa raddu, á dà padà sọ́dọ̀ ẹ̀. Ó ti yé nísìn. Hadith yìí gan, ẹ̀rí pé wọ́n sọ pé man amila amalan, èyí ò jẹ́ nínú iṣẹ́ tó túmọ̀ pé o gbogbo àwọn tó gbogbo hadith yìí ń tọ́ka sí pé in tó bá ti jẹ mọ́ àdádálẹ̀ o, iye tó wù kó pín sí, gbogbo ọ̀nà tó wù ká pín sí, èèwọ̀ ní gbogbo ẹ̀. Ẹni tó sì ṣe á dá padà sọ́dọ̀ ẹ̀, wọn ò ní gbà á lọ́dọ̀ ẹ̀, tó pé ọ̀rọ̀ tí àdádálẹ̀ tí ọ̀rọ̀ nǹkan tí ò wúlò ni, nǹkan tí ò wúlò ni. Bákan náà ó tún rinlẹ̀ nínú hadith tí ó lálàáfíà, èyí tí At-Tirmidhi gbà wá àti Abu Dawud, tó sọ fún wa pé òjíṣẹ́ Ọlọ́run ọba ó ní alaykum bi sunnati wa sunnati al-khulafa ar-rashidin al-mahdiyyin tamassaku biha wa addu alayha bin nawajid wa iyyakum wa muhdathat al-umur fa inna kulla muhdathatin bid'ah wa kulla bid'atin dhalalah. Naam, hadithi yìí hadith tó ní àlàáfíà ni, tí ànábì ní súnà ẹ̀mí ànábì ní kẹ́ ẹ gbámú, súnà ẹ̀mí ànábì ní kẹ́ ẹ gbámú, súnà mi ní kẹ́ ẹ gbámú, àti súnà àwọn tí ó fẹ́ ró lẹ́yìn mi, ó ti àti súnà àwọn tó fẹ́ ṣe kíni, tó fẹ́ ró lẹ́yìn mi. Ànábì pàápàá náà súnà àwọn ẹni ìṣíwájú lòun náà gbámú. Ọlọ́run ní fabi hudahum iqtada, súnà àwọn ẹni ìṣíwájú lòun náà gbámú. Pàtó náà fẹ́ lọ, ó sọ fáwọn tí ń bẹ ńlẹ̀, ó ní súnà kíni, súnà mi ní kẹ́ ẹ gbámú, ó ti ẹ gbá súnà mi mú. Gbogbo ẹ̀yin tẹ́tù mọ́ gbọ́ tó bá yá, ẹ gbá súnà mi mú, kẹ́ ẹ tún gbá súnà àwọn tí mo fi lẹ̀ tí wọ́n ń rólé lẹ́yìn mi, ẹ gbá súnà tí wọ́n náà mú. Ànábì gbà wọ́n gbọ́ ni, bẹ́ẹ̀ ni. Torí bẹ́ẹ̀ wọ́n gbà súnà. Èyàn ní sọ fún wa pé tá a bá gbọ́ pé ànábì sọ báyìí, ká dúró lórí ẹ̀. Abubakar ti sọ báyìí náà, ká dúró lórí ní tí Abubakar bá sọ. Umar sọ báyìí, ká dúró lórí ẹ̀, títí kan gbogbo àwọn tí a pè ní Khulafa Rashidin. Torí bẹ́ẹ̀ Ọlọ́run ànábì sallallahu alaihi wasallam ó ní súnà mi ànábì ní ẹgbá mú, àti súnà àwọn tó rẹ́ lẹ́yìn mi ẹgbá mú ṣinṣin. Wa'addu alayha bin nawajidh, eyín ọ̀gàn, eyín tí ń bẹ ń bí, òun ni kẹ́ fi dé mú, kẹ́ fi mú ṣinṣin. Ṣe mọ̀ pé tí a bá fi nǹkan sí eyín iwájú ń bí, eyín wa tí ń bẹ wájú bí, tá a bá kí nǹkan síbẹ̀, èèyàn lè yọ, ọba fà báyìí yóò yọ. Àmọ́ ń tá a bá fi eyín bí, tá a bá fi mú èyí tó wà ní kọ̀kọ̀ ń bí, tó jẹ́ eyín olóṣó yẹn, tá a bá fi mú nǹkan tí kíní ẹ̀ bá fẹ́ jáde náà ní kíní ẹ̀ ó ní blọ̀ sí, yóò ní palára ṣáá ni, kò ní jáde pẹ̀lú àlàáfíà. Tó túmọ̀ pé ní tá a bá fi bẹ̀ fi mú nǹkan tó ṣe kíni tó fẹ́ báyàn gbé dọjọ́ alẹ́ ni. Ẹ gbá a mú, ẹ má mú ní yọ̀bọ́kẹ́, ẹ má jẹ́ ó bọ́ lọ́wọ́ yín. Níta Ànábì sọ nìyẹn sallallahu alaihi wasallam. Ànábì wa sọ pé wa iyyakum wa muhdathat al-umur, ẹ ṣọ́ra yín o níbi àdádálẹ̀ o, àdádálẹ̀ ìgbàlódé àti mọ́ fọpọlọ ro nǹkan ń pè wọ́n, ẹ jẹ́ ká gbé léyìí náà wá, ẹ jẹ́ á ṣe léyìí náà, ó sáyẹ kí á ní nǹkan báyìí tá mọ̀ ṣe nínú ẹ̀sìn tiwa náà, ó sáyẹ kí àwa náà ká dá nǹkan kan lẹ̀, ó yẹ kí àwa náà ṣe kínní, irú eléyìí náà nísìn, a gbọ́dọ̀ ṣe ọdún kan tó yá sí pé a fi mọ̀ ṣe báyìí, a fi mọ̀ ṣe gbá, a fi mọ̀ ṣe àwọ, gbogbo àwọn nǹkan míì lóríṣiríṣi tó yẹ pé ẹ̀sìn Ìsìlámù ò fọwọ́ sí, èèwọ̀ ni ẹ gbọ́dọ̀ ṣe. Kò kàn wá mọ́ ká oríṣiríṣi ẹnì kó má dàbí pé àbíwọ̀ ni mò ń bá wí.
Nítorí bẹ́ẹ̀, gbogbo àwọn kinní wọ̀nyí, ẹ dákun, ẹ jẹ́ á jìnnà sí. Ànábì ní wa iyyakum wa muhdathat al-umur. Ẹ ṣọ́ra yín láti máa dá àdádálẹ̀ ńlẹ̀, kẹ́ ẹ máa dá nǹkan ńlẹ̀. Ẹ sì ṣọ́ra yín láti máa wọnú nǹkan táwọn èèyàn bá dálẹ̀. Ẹ wà nú àkíyèsí, ẹ wà nú ìfọkànsí, kẹ́ má lọ ṣubú sínú àdádálẹ̀ lójijì. Fa inna kulla muhdathatin bid'ah. Ní tó jẹ́ àmọ́ sọ fún yín, òun náà ni pé gbogbo ohun tó bá ti jẹ mọ́ àdádálẹ̀ o, bídíà ni o, àdádálẹ̀ ni. Gbogbo nǹkan tó bá ti dálẹ̀ láyé, àdádálẹ̀ tí ò dáa ni. Ó ti gbogbo nǹkan tó bá ti dálẹ̀ ń pé wọ́n fi ọwọ́ fi tó lẹ̀ báyìí tí ẹ̀sìn ò rí sí, ká ti mọ̀ pé o àdádálẹ̀ ni tí Ọlọ́run sì ń bínú sí ẹni tí bá ń ṣe. Gbogbo tó bá ti já sí pé àdádálẹ̀ la bá pè, gbogbo tó bá ti lórúkọ pé àdádálẹ̀ lórúkọ ẹ o, dọ̀lálà ni. Bẹ́ẹ̀ ni, ànù ní bẹ́ńbẹ́. Nítorí bẹ́ẹ̀, kọ́lọ́run má ṣe mi àti ẹ ní aládàádálẹ̀, àwọn tí wọ́n dá àwọn nǹkan lẹ̀ lóríṣiríṣi. Àdádálẹ̀ oríṣiríṣi ọ̀nà ló wà. Kódà nínú rúkìá tí à ń ṣe gan, àdádálẹ̀ àwọn èèyàn wà, àwọn tó àdádálẹ̀ ń bẹ tí wọ́n mọ àwọn nǹkan míì tó já sí pé àwọn babaláwo ló ní, wọ́n mọ̀ fà wọnú rúkìá. Ní wọ́n ń da gbogbo ẹ̀pọ̀ mọ́ra wọn bí àdàpọ̀ tó yẹn pé abábá ẹ̀wà ń bẹ, abá rẹ̀ sí ń bẹ, tá bá sì bọ́kùtà ń bẹ gan kò léèwọ̀, tó yẹ pé àdàpọ̀ la pè, àbí àdàlú. Nítorí bẹ́ẹ̀, gbogbo tó bá jẹ mọ́ àdádálẹ̀, jẹ́ kémi àti ẹ̀ka jìnnà sí. Nítorí pé man amila amalan laysa alayhi amruna fahuwa raddu. Gbogbo ẹni tó bá ti ṣe nǹkan kan pátápátá tí Ọlọ́run ọba ò lọ́wọ́ nú ẹ̀, ànábì ò lọ́wọ́ nú ẹ̀, kì í ṣe ànábì ló pàṣẹ rẹ̀, fahuwa raddu, á dá padà sọ́dọ̀ ẹ̀ ni. Gbogbo eléyìí kì í ṣe nǹkan tí Ọlọ́run ọba fọwọ́ sí ni, ànábì gan ò sì fọwọ́ sí. Bákan náà, nínú Fathul Bari ti Al-Hafiz Ibn Hajar Al-Asqalani, ìgbà tí ń sọ fún wa nípa tá ń pè ní al-muhdathat, àwọn nǹkan táwọn èèyàn tó ń hun kalẹ̀, tí wọ́n ń ṣe kalẹ̀, tí wọ́n fi ń ṣẹ̀sìn. Wal muradu bihi ma ahdatha wa laysa lahu aslun fi shar'. Ó ní in tá ń pè ní tí a hun lẹ̀ tí ẹ̀sìn Ìsìlámù kọ̀, òun náà ni òun ní tá Ànábì gbà lérò gẹ́gẹ́ bẹ̀ ni pé nǹkan tá a dá lẹ̀ tí ò sínú ẹ̀sìn ni òun, nǹkan ẹlẹ́sìn tá a dá lẹ̀ tí ò sì sínú ẹ̀sìn. Ìyẹn lè dá nǹkan mi lẹ̀, ń bá dá ilé oúnjẹ ńlẹ̀ tí mo sọ oúnjẹ tí mo gba owó ńbẹ̀, ṣé wọn pé ìyẹn kì í ṣe àdádálẹ̀? Àdádálẹ̀ kọ́, tó pé kì í ṣe inú ẹ̀sìn ni. Àfi tí èèyàn bá dá ńlẹ̀ tó yẹ pé ẹlẹ́dẹ̀ náà ń tà ńbẹ̀, ní ó di wípé tọ̀ ẹ̀sìn sọ fún wa pé èèwọ̀ ní ká tẹ ẹlẹ́dẹ̀. Ó ti yé nísìn. Bó ṣe rí nìyẹn. Torí bẹ́ẹ̀, gbogbo tó jẹ mọ́ àdádálẹ̀, ẹ jẹ́ á jìnnà sí. Ó sọ fún wa pé al-muhdathat wal-muradu bihi ma ahdatha wa laysa lahu aslun fi shar'i wa yusamma fi urfi shar'i bid'ah. Gbogbo tó bá yá sí pé kò sí nínú ẹ̀sìn tẹ́lẹ̀ tí yẹn wá dá lẹ̀, tó já sí pé bídíà náà ni wọ́n sì ń pè é, ká mọ̀ pé àdádálẹ̀ náà ní jẹ́ o. Bẹ́ẹ̀ sì ni ṣẹ̀ríà ó ti pè ládàdálẹ̀ pé tí yẹn bá ṣe bẹ́ẹ̀ o, àdádálẹ̀ ni. Wa ma kana lahu aslun yadullu alayhi shar'u falaysa bi bid'ah. Ní tó bá ti ní asìlù, tó bá nípìnlẹ̀, ó ti yé, nǹkan tó bá ti nípìnlẹ̀ nínú ẹ̀sìn Islam, ìyẹn ṣe àdádálẹ̀ o. Lápèjúwe, Ànábì sallallahu alaihi wasallam ó fi àwọn èèyàn kí tarawih níkẹyìn ìgbà tó yá tán kan, gbogbo ẹ̀ náà Ànábì ó wá dúró. Lẹ́yìn ìgbà tí Umar dé, lásìkò Umar, wọ́n fi àwọn èèyàn, ó tún kó àwọn èèyàn jọ, ó fi wọ́n kí tarawih, ìyẹn aṣámú, ó fi wọ́n kí. Èèyàn ò gbọ́dọ̀ wá sọ pé ọláńpà Ànábì ti kí rí, ìgbà tí ó yá tán tí ò wá kí mọ́, kò kí bẹ́ẹ̀ níjẹ̀mọ́ fáwọn èèyàn. Ẹ wá di bí pé Umar ìgbà tó mọ̀ tó wá padà wá jí súnà ẹ̀ dìde nísìn, ká sọ pé àdádálẹ̀ ni, kì í ṣe àdádálẹ̀. Ó ti yé, tó pé Ànábì ṣe lásìkò yẹn. Àbí lásìkò Ànábì sallallahu alaihi wasallam, àwọn àsìkò tí wọ́n máa ń ṣe, àbí bó là ń pè, àsìkò tí Umar máa ń ṣe tahfidh fáwọn èèyàn, tí ń kọ́ àwọn èèyàn ní Quran, lásìkò Umar, jeudi ni tí n bá gbàgbé, ọjọ́ àlàmísì ni. Káwa wá sọ lé ní pé ọjọ́ àlàmísì yẹn, a ní ṣe kí ni o, a ní mọ kọ́ àwọn èèyàn ní Quran, ká kó jẹ́ pé bó là ń pè, Samedi àti dimanche làwa gbé kalẹ̀ láfi mọ́ ṣe tahfidhul Qur'an. Ká sọ pé àdádálẹ̀ nìyẹn, iṣẹ́ àdádálẹ̀ o. Jeudi ni àwọn kan mú lásìkò yẹn. Gbàtà wa mú dimanche àbí samedi àti dimanche nísìn, kò léèwọ̀. Àsìkò tí a rí ààyè sí nínú ètò tí a ń tò lọ ní abẹ́ ìjọba ni o, àbí lọ́dọ̀ ara wa ni o, àsìkò tá a ráyè sí nìyẹn. Torí bẹ́ẹ̀ yẹn ń ṣe àdádálẹ̀. Òun ni baba Al-Hafiz Ibn Hajar Al-Asqalani tí ó jẹ́ ti Fathul Bari, sharhu Sahihi Al-Bukhari. Òun ni wọ́n ń ṣe lálàyé fún wa o. Ń pé gbogbo nǹkan tó já sí pé ó ti ní ìpìlẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí ẹ̀sìn Ìsìlámù fọwọ́ sí, tí ṣẹ̀ríà fọwọ́ sí, wọ́n ní kì í ṣe bídíà o. Tó yẹn pé abá tó wá ń jí dìde, ìyẹn ṣe bídíà. Ó ti wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, làwọn èèyàn wá fílẹ̀ ni wọn ò ṣe mọ́, àti wá padà jí dìde, kì í ṣe bídíà ni. Falbid'atu fi shar'i madhmuma. Wọ́n ní gbogbo ohun tá à ń pè ní bídíà nínú òfin ẹ̀sìn o, nínú ẹ̀sìn o, madhmuma, nǹkan tí nǹkan yẹpẹrẹ ni, nǹkan tó já sí pé èèwọ̀ ni, nǹkan tí ò ní kò ní ìbùkún kan ni, kò lápọ́nlé. Madhmuma, nǹkan tá à ń bú ni, tó yẹpẹrẹ, òun ni tá à ń pè ní albidia. Tó túmọ̀ pé kò sí bídíà kan tó jẹ́ hasana. Òun tanra ẹni tó bá sọ pé bídíà hasana, òun tanra ẹni, kò sí bídíà hasana kan. Wa fil hadith as-sabiq amarana Rasulullah sallallahu alaihi wasallam bitamassuki bi sunnatihi wa sunnati khulafaihi ar-rashidin radiyallahu anhum, thumma bayyana khatar al-bid'ah. Ànábì ṣàlàyé fún wa nínú hadith tó kọjá ewu tí ń bẹ fún bídíà ṣíṣe. Ànábì ṣàlàyé fún wa yuwaddiha anna sunnata wal bid'a la yajtami'ani abadan. Ó sọ léyìí torí pé ká lè mọ̀ pé àti súnà àti bídíà, àwọn méjèèjì diddani ma yajtami'an, nǹkan kọ̀ǹtẹ́rẹ̀ méjì ni wọ́n tí wọ́n yí papọ̀. Tánàbí fi sọ, fi ń pè asákìyèsí ni ẹ pé ẹ jìnnà sí àdádálẹ̀ o, torí pé àdádálẹ̀ ànú ní bẹ́ẹ̀. Wa sunnatu hiya qawlu nabi sallallahu alaihi wasallam wa fi'luhu wa takriruhu wal khulafa ar-rashidun humul ladhina khalafu an-nabiyya fi ummatihi ilman wa da'wa wa ibada. Tayyib, gbogbo àwọn kíní tá a wí wọ̀nyí látòkè délẹ̀, gbogbo ẹ̀ pátápátá, pé ìrun kan wà, a dá ìrun yẹn lẹ̀, a fẹ́ mọ kí ni, àbí kéèyàn mọ ó fẹ́ kírun nísìn, kó yá sí pé yóò dojúkọ kíbílà, yóò kí áká kan, yóò kọ ọ̀tún sí kíbílà, yóò kí áká kan, yóò kọ̀yìn sí kíbílà, yóò kí áká kan, yóò kọ òsì sí kíbílà, yóò kí áká kan, yóò wá dúró láàrin, yóò tún kí áká kan. Gbogbo àwọn kíní wọ̀nyẹn àdádálẹ̀ nínú ẹ̀sìn, torí pé ànábì ò ṣe, àwọn sọ̀hábà ò ṣe. Ọlọ́run sì sọ fún wa pé, ànábì sallallahu alaihi wasallam sọ fún wa pé alaykum bi sunnati wa sunnatil khulafa'i ar-rashidin al-mahdiyyin min ba'di. Súnà èmi ànábì ní kẹ́ gbámú, àbí súnà àwọn sọ̀hábà, àwọn khulafa, àwọn ni súnà wọn ní kẹ́ gbámú. Ànábì ní ẹ gbá súnà mi mú, àbí súnà àwọn àti súnà àwọn khulafa kẹ́ gbámú. Ìdán abárípá ànábì ò ṣe nǹkan kan, tabala abá ní à ń ṣe, ká mọ̀ pé bídíà là ń ṣe o. Tí àwọn sọ̀hábà ò bá sì ṣe nǹkan kan, àbí àwọn khulafa ò bá ṣe nǹkan kan, tí a bá ní àwa ń ṣe, à ń ṣe kí ni o, à ń ṣe bídíà ni. Kí Ọlọ́run kó yà wá ya bídíà. Gbogbo àwọn kíní wọ̀nyí, gbogbo gbà tó yẹn pé a ti sọ ti ìrun tẹ́lẹ̀, àbí kó yá sí pé àdúrà kan náà ni wọ́n fẹ́ mú ń pé o, gbogbo àsìkò báyìí ó yẹ ká mọ jókòó ká mọ ṣàdúrà lẹ́yìn ọjọ́ Jímọ̀, ọjọ́ Jímọ̀ lẹ́yìn asiri, ká mọ ṣàdúrà títí lásìkò mọ́gíríbì, nítorí pé gbàdúrà wà ń bẹ̀. Mọ ẹnì kọ̀ọ̀kan kó mọ dádúrà ẹ̀ ṣe inú ilé, ẹ mọ́ lọ kójọ sí mọ́sáàsì kẹ́ mọ́ ṣe àdúrà, ẹ̀ ń dá bídíà ńlẹ̀ nìyẹn. Ìgbà tí ànábì sallallahu alaihi wasallam ó kú ní àwọn kan, lẹ́yìn ìgbà tí ànábì kú, àwọn kan wá lọ jókòó sí sáàyè kan ni wọ́n sọ pé sabbihu mi'a, ẹ sọ pé subhanallah subhanallah, ẹ ṣe sàn, halilu mi'a, ẹ ṣe Allahu akbar Allahu akbar, ẹ ṣe sàn. Ó ti yé nísìn, ẹ ṣe Allahu akbar Allahu akbar sàn, ẹ ṣe subhanallah sàn, ẹ ṣe Alhamdulillah sàn, ẹ ṣe la hawla wala quwwata illa billah sàn. Gbogbo àwọn kìíní yẹn wọ́n ní káwọn ṣe sàn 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 sàn. Ah, ìgbà tí kìíní yẹn wá lọ bẹ́ẹ̀ ní àwọn lọ rí wọ́n, lọ rí wọn, ọ̀kan náà sọ̀hábà, bóyá Abu Musa al-Ash'ari, ọ̀kan náà wọn sá lọ rí wọn ní àà, ìtẹ́ ń ṣe yìí nísìnyí, ànábì búta ẹ̀ ò tí ì gbó, aṣọ ẹ̀ ò tí ì ya, ó ti yé nísìn, ànábì ṣẹ̀ṣẹ̀ kú ni, kò tí ì pẹ́ lẹ́tí wọ́n ń dá gbogbo eléyìí ńlẹ̀. Méjì ni nínú kó já sí pé ẹ̀ ń sọ pé ànábì kò jíṣẹ́ dógóńgó, Àbí kó yá sí pé inú òfò lẹ́ ń bẹ fún nǹkan tẹ́ ń ṣe yìí, ọ̀kan náà ni ó jẹ́ nú ẹ̀. Ó ti yé nísìn. Dọ́kàn yẹn ni wọ́n fi á ń yé wa pé léyìn òun súnà, ọ̀nà léyìn òun bídíà ni. Gbogbo àwọn kinní wọ̀nyí, èyí tó jọ náà ni gbogbo ètò yẹn pé ìwọ náà bá kójọ sáàyè kan ṣo tẹ́ ń dá wọn kankan ńlẹ̀, gbogbo eléyìí náà bídíà ni. Àbí kẹ́ mọ táṣọ funfun ńlẹ̀, kẹ́ mọ jókòó lórí ẹ̀, kẹ́ mọ ṣe àwọn nǹkan tẹ́ ń ṣe, bídíà ni gbogbo ẹ̀. Ó yẹ kí a ṣe kí ni òun ká jìnnà sí. Ẹni tó bá sì ń sọ pé bídíà ni kinní kan, òun náà gangan fúnra ara ẹ̀ kó wà àwòdájú pé bídíà ni òun, torí pé inú àwọn àfáà àgbàlódé tá a wà yìí nísìn, nǹkan míì tí ì ṣe bídíà, ẹlòmíì ti pè ní bídíà. Ó ti nǹkan míì tí ì ṣe bídíà, ẹlòmíì ti pè ní pẹ̀lú tàṣádùdù tó wà lára ẹ̀. Ó lè jẹ́ pé bóyá ẹnìkan láìkì kó mọ lọ mọ́sáàsì, kó mọ lọ yan náfìlà lọ́pọ̀lọpọ̀ gbà, òun nìkan náà ní ń dá lọ, yóò mọ lọ yan náfìlà ní gbogbo gbà. Ẹ dákun, kì í ṣe bídíà lélẹ́yìn òun, eléyìí ṣe bídíà, ó ní agbára àti mọ lọ yan náfìlà ni. Ẹ̀sìn Islam ó tó wà ńlẹ̀ láàyè yẹn. Àwọn sọ̀hábà ara àwọn tó yan sẹ̀kántì, arẹ́ àwọn tó yan ju sẹ̀kántì lọ ní náfìlà, bó bá ṣe lágbára mọ́ ni. Nǹkan tó burú ń bẹ̀ ni pé o ò gbọ́dọ̀ sọ pé gbogbo ayé rẹ̀ fi mọ yan náfìlà, kó mọ́ fún ìyàwó ẹ̀ àbáwọn ará ilé ẹ̀ ní àyè titi wọn náà. Ó ti yé nísìn. Fún àwọn kan tí wọ́n lọ bá ànábì, tẹ́nìkan sọ pé à gbére mo fẹ́ mọ gbààwẹ̀ ni, ìfẹ́ sínú mọ́, gbére mo fẹ́ mọ kírun ni, ìfẹ́ ṣe gbá, ìṣe kíní kan. Gbogbo àwọn kíní yẹn tí ẹnì kọ̀ọ̀kan wá sọ látòkè délẹ̀, ànábì ní à bó lẹ ṣe ń ṣe báyìí? Ànábì tọ́pọ̀lọ́ ẹ pé kò sọ pé èyí tí wọ́n sọ yẹn ìyìn gbọ́dọ̀ gbọ́ lẹ́nu ẹ, kò sọ rí, kò sọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ tọ́lọ̀ ànábì bá fẹ́ kọ àwọn nǹkan ìbàjẹ́ ńgbà míì, kò ní dojú ẹni tó hùwà bàyẹn ẹ̀kọ́, kò ní sọ fún pé ìwọ ṣe báyìí, ó sì gbọ́dọ̀ ṣe mọ́. Ó lè sọ pé mọ́ báwo kọ́ ọ̀mù, kí ni ká sọ fáwọn ọjọ́ kan tó ń ṣe báyìí tí ò sì dáa kan ṣe bẹ́ẹ̀? Ànábì kọ kíní ẹ̀ ń jọ yẹn pé ara bẹ́ẹ̀ ṣe ṣe yẹn, ìyẹn ò rárá. Ànábì ti pé ilé yẹn àṣejù ti wọnú ẹ̀, al-ghuluw, ghuluw fi din, àṣejù ó ti wà ń bẹ̀. Kí yẹn ṣe gbogbo ẹ̀ ní kí ni o, bayna wa bayna, ala al-wasat ní kí yẹn wà, kí yẹn má ṣe kí ni, kó má ṣàṣejù. Ìyẹn ò gbọ́dọ̀ ní ifrat, kò sì gbọ́dọ̀ ní tefrit. Ó ti yé nísìn, kó wà ní ala al-wasat. Bó ṣe rí nìyẹn. Nítorí bẹ́ẹ̀ gbogbo àwọn kíní wọ̀nyí tó jẹ mọ́ àdádálẹ̀, ẹ dákun ẹ jẹ́ á jìnnà sí. Ara ẹ̀ náà ni àwọn ayẹyẹ míì náà tá a máa ń ṣe, ìmíì tí àwọn míì náà tó já sí pé àwọn kan náà tó ń bá wọn ṣe lásìkò tá a wà yìí, tó já sí pé ẹ̀sìn Islam ọdún tá a ní méjì ni, èyí tó lè ṣì kẹta ẹ̀ tánàbì gan sọ fún wa, òun náà ní kíni, òun náà níjọ́ Jímọ̀. Ọdún méjìlá ní ànábì wá fìkan fi kún un tó sọ fún wa pé ìjọ Jímọ̀ pàápàá náà ọdún ni, ọdún ọ̀sẹ̀ ọ̀sẹ̀ lòun tiẹ̀. Ó ti yé nísìn, ọdún ọ̀sẹ̀ ọ̀sẹ̀ òun níjọ́ Jímọ̀ tiẹ̀. Dọ́nkà gbogbo ọdún tá a nínú Ìsìlámù kò ju kíni o, kò ju mẹ́ta náà lọ. Kíyàn tó máa fi mí fi kún, ó ti yé, kíyàn máa fi mí fi kún, gbogbo eléyàn nísìn àdádálẹ̀ ni kíyàn jìnnà sí. Èèyàn gbọ́dọ̀ ṣe kíni, èèyàn gbọ́dọ̀ gba àdádálẹ̀ láàyè. Ó gbà tó bá ti ń gba àdádálẹ̀ láàyè, kó mọ̀ pé òun ba iṣẹ́ ẹ̀ jẹ́ ni òun. Gbogbo iṣẹ́ tó ti ṣe tẹ́lẹ̀ tó dáa àti èyí tó ń ṣe yìí náà, ó fẹ́ fi eléyìí fi ba gbogbo àwọn èyí tó ti ń ṣe tẹ́lẹ̀ tí ò dáa ni. Ó sì yẹ kí gbogbo wa lọ mọ̀ ń pé o, àwọn tí dárájọ́ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, ó ní gbogbo ẹni tó bá ṣe gbogbo àdádálẹ̀, gbà tó sọ tẹ́lẹ̀, gbà tó sọ nínú hadith yẹn, ó ní ká jìnnà sí àdádálẹ̀, nítorí àdádálẹ̀ nǹkan tí ò dáa ni, ìmọ̀ ń fàyàn lọ síbi àánú ni. Ó wá ní ẹni àdádálẹ̀ tó bá sì ti fàyàn lọ síbi àánú, ká mọ̀ pé o inú náà ni ọ̀rọ̀ tó ń padà já sí tó bá kú lórí ẹ̀ tí ò sì tó bá. Kí Ọlọ́run kó yà wá ya ìyà ẹ̀. Àmín. Iṣẹ́ tá a ṣe tá a fi di èrò iná, kọ́lọ́run dákun kó mọ̀ fún wa ṣe. Kó ṣe àwa àtiṣẹ́ náà di ọ̀tá ara wa. Èyí tá a ṣe tá a fi di ọmọ àlìjẹ́nnà, kọ́lọ́run dákun yẹn ni kó fún wa ṣe. Àmín. Bákan náà, àwọn àdádálẹ̀ tá a wí, ṣíṣe èèwọ̀ ẹ̀ asọtẹ́lẹ̀ pé àmọ́ gbọ́ iye tó bá ti yá, ìṣe èèwọ̀ wọn yàtọ̀ síra wọn, ó jura wọn lọ, àdádálẹ̀ jura wọn lọ. Bó ṣe jura wọn lọ yẹn, bẹ́ẹ̀ náà ni ẹ̀ṣẹ̀ ẹ̀ fi jura wọn lọ. Nínú àdádálẹ̀ ń bẹ tó jẹ́ pé yóò sọ̀yàn di kèfèrí. Ó ti yé nísìn, yóò sọ̀yàn di kèfèrí. Lápèjúwe, bíi kéèyàn máa ṣe kó máa tọrọ àdúrà lọ́dọ̀ àwọn tó ti kú. Èyí tí o máa ń sọ tó ní, ah, ìyá mi o, ìyá mi lọ́nà ọ̀run, àbí ìyá ẹ̀ gan ò tẹ̀ tí kú, ìyá ẹ̀ ò tí kú, àmọ́ wà láyé. Tó tún ó bá ti ṣe nǹkan díẹ̀ kan àbí nǹkan díẹ̀ kan bá ti kẹ́, ìyá mi ló sọ.
Gbogbo eléyìí àdádálẹ̀ ni o, èèwọ̀ sì ni nínú ẹ̀sìn tí yẹn sì gbọ́dọ̀ jìnnà sí. Àdádálẹ̀ tó já sí pé ó jẹ́ èèwọ̀, tó já sí pé ìmọ̀ ń sọ èèyàn di kèfèrí, òun lélẹ̀ yẹn. Ká pa nǹkan, ká dú ẹran nísìn, ká dú fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Kódà kó sọ bísímìláì, ìsọkísọ gbáà ló sọ. Bísímìláì tó sọ láàyè yẹn ó sọ sọkísọ, nítorí pé nǹkan míì ló dú ẹran fún. Kéèyàn dú ẹran fún nǹkan míì, àbí kó dú adìẹ fún nǹkan míì, àbí kó dú nǹkan tí a mọ́ ń jẹ, ẹran tí ẹ̀sìn Ìsìlámù ṣe lẹ́tọ̀, kó wá dú fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, àdádálẹ̀ lẹ́yìn náà tó já sí pé ìyẹn ń sọ̀yàn di kèfèrí ni o. Gbogbo eléyẹn ń sọ̀yàn di kèfèrí ni. Gbogbo àdádálẹ̀ tó lè mú ẹbọ dání, ìmọ̀ ń yí èèyàn kúrò nínú ẹ̀sìn, yóò sọ̀yàn di kèfèrí. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni kíyàn ṣe kí ni o, kíyàn wá kọ́ ilé sórí sàárè, sàárè tí ó wà nílé tó wà ń bẹ̀, kó wá kọ́lé sórí ẹ̀. Àbí o fẹ́ sin òkú nísìn, kó já sí pé inú ilé gangan, yàrá ibi tó fẹ́ mọ sùn, àbí ibi tí o ti fẹ́ mọ kírun fọ́lọ́hun, ibẹ̀ ló wá lọ sòkú sí. Gbogbo ilé Ànábì sallallahu alaihi wasallam, ó jẹ́ ẹ̀sìn Ìsìlámù jẹ́ ó yé wa pé àdádálẹ̀ wọn gbogbo ẹ̀ náà, gbogbo àwọn àdádálẹ̀ yẹn wọn ìmọ̀ ń sọ yẹn di kèfèrí ni. Àdádálẹ̀ tí ó tó lè mọ́ sọ yẹn di kèfèrí àmọ́ ẹ̀ṣẹ̀ ńlá ni, òun náà ni ti àwọn àdúrà tá sọ tẹ́lẹ̀, kí èèyàn mọ kó àwọn èèyàn jọ sáàyè kan, kó mọ fi wọ́n fi kí irun kan tó já sí pé Ọlọ́run ò ṣe lẹ́tọ̀, ìyẹn kò ní sọ̀yàn di kèfèrí, àmọ́ ẹ̀ṣẹ̀ ńlá ni. Àmọ́ tó bá ti jẹ mọ́ ọ̀rọ̀ ti ọ̀rọ̀ àdìọ́kàn, ó pè yá ẹ lójijì, àbí òun lọ tọrọ nǹkan, àbí òun ní kí bàbá kan kó ràn ẹ́ lọ́wọ́, bàbá tó ti kú kó mọ ràn ẹ́ lọ́wọ́, òun náà wọ́n ẹni tí ó ràn ẹ́ lọ́wọ́ lálẹ́ kíámọ̀ nísìn, kó jẹ́ pé ìwọ wá ń tọrọ ìrànlọ́wọ́ lọ́dọ̀ ẹ̀ lọ́hùn, kó mọ̀ pé òun hùwà kèfèrí ni. Kèfèrí yẹn, ọba sì ti ń ṣe bẹ́ẹ̀, ó di kèfèrí. Tó bá di kèfèrí, yóò àdádálẹ̀ ni, àdádálẹ̀ yẹn sì ni yóò sọ ẹ́ di kèfèrí. Kọ́lọ́hun mọ́ ṣe wá ní kèfèrí, kó ṣe wá lẹ́ni ẹ̀ tòótọ́. Gbogbo nǹkan tó lè ṣe tó yá sí pé, gbogbo nǹkan tá a ṣe tó yá sí pé Ọlọ́run ọba yóò tẹ́wọ́ gbà lọ́dọ̀ wa, tínú ẹ̀ ó dùn sí, òun ní kọ́lọ́run mọ́ fún wa ṣe. Ànábì sallallahu alaihi wasallam, ìgbà tí ànábì fẹ́ lọ, ànábì sọ pé al-yawm akmaltu lakum dinakum. Ó ka aya al-Qur'an. Ìgbà tí Ọlọ́run sọ fún wa pé al-yawma akmaltu lakum dinakum, a ti ṣe kí ni o, a ti pé ẹ̀sìn yìí fún yín lónìí. Wa atmamtu alaykum ni'mati, ìdẹ̀ra àmì Ọlọ́run ọba ó ti ṣe kí ni, ó ti pé. Wa raditu lakumul Islam dina, ẹ̀sìn Ìsìlámù sì ni mo yọ́nú sí pé kẹ́ ẹ mọ́ ṣe, ẹ mọ́ ṣẹ̀sìn míì. Tó túmọ̀ pé ẹ̀sìn kan ò gbọ́dọ̀ tún wà bẹ́ẹ̀, ìṣe kan ò gbọ́dọ̀ wà bẹ́ẹ̀, àwọn ànúwà àwọn lè bàdá ti kan ò gbọ́dọ̀ wà bẹ́ẹ̀. Tó bá wà bẹ́ẹ̀ ńbẹ̀, yóò ṣe kí ni o, yóò baṣẹ́ èèyàn jẹ́. Kọ́lọ́run má jẹ́ kí gbogbo tá à ń ṣe kó baṣẹ́ wa jẹ́. Gbogbo nǹkan tá a ṣe tí ó baṣẹ́ wa jẹ́, kọ́lọ́run má jẹ́ a lè ṣe. Èyí tá a ṣe tínú Ọlọ́run ọba ó dùn sí, tọ́lọ́run fún wa ládá lórí ẹ̀, tá tún padà dánmọ́ àlìjẹ́nnà, ìyẹn ni kọ́lọ́run fún wa ṣe. Subhanaka Allahumma wa hamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilaik.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.